Adùnní.
Gbogbo ọ̀tá tẹ̀ ń sọ látàárọ̀ ò dà sí. Àbọ̀wọ̀ pé orí tiẹ̀ ló kún tá à ń bẹ̀ fà.
Orí dádì lẹ́ ń fà, kì í ṣe tèmi o.
Lọ́nà wo?
Ṣe bẹ́ẹ̀ lẹ fẹ́ kí n lọ read law? Mo dẹ̀ ti ṣe nǹkan tẹ́ fẹ́. Ẹ̀yin ni mo satisfy, kì í ṣe mi.
Jẹ́ kí n sáré sọ fún ẹ. Ọmọ ta ni kó wáyé kó wá gbélé ayé ṣe oore, ara ẹ̀ ló ṣe dé o. Èyí tó sì náà wọ́n ṣe ń rẹ́, ara ẹ̀ ló ṣe dé. Sórí tó ka yìí, ó ti dàjẹ́ mọ́nú tiẹ̀, ìwọ ló ní kì í ṣàwà.
Ẹ wò, ṣẹ́rí, mo ti bá yín lọ kà nǹkan tẹ́ ní kí n lọ kà. Kódà tí má gba certificate mi o, màá gbé fún yín, tó bá wùn yín kẹ́ gbé sínú wardrobe. But as for me o, òun gold ní ṣe.
Gbẹ́nu ẹ sọ̀hún. Kí ni gbogbo ọ̀rẹ́ àrà tó ń sọ yìí? Ṣé ọmọ yẹn tó fi bẹ̀rẹ̀ wo gold ni? Àti pé tó bá ṣe àfẹ́ bẹ̀rẹ̀ gan, gbọ́dọ̀ ti fẹ́ rówó ẹ̀.
Mọ́mì, Ọlọ́run tó ń sebẹ̀ ò tí kò oúnjẹ àrò. Ṣé bóun náà ló pèsè fún yín tẹ́ fi rówó rán mi lọ sí school? Á pave way fẹ́mi náà tèmi náà máa fi rí ọ̀nà tí máa fi raise capital.
Kóró gbá lẹ́nu ẹ̀. No, à ń kì à ń sa ọdẹ náà mẹ́ni tó kú. Ó mọ iye tí mo ná lé ẹ lórí ni. Owó gold kọ́, owó diamond ni.
Daddy, ẹ má bínú.
Adúnní. Adúnní.
Àǹtí mi.
Adúnní.
Maka echi a m lọtara from ụlọ ọgwụ, ee, dọkịta sị na anyị ga-akaba alụ ka anyị weta ego fọrọ.
Mana onwe ego ndebe kịta.
Gị
Onwe ego ndebe.
Gị nke anyị ga-emezi?
Chọ ka nzu oshi.
Izukwa n'oshi, gịnị ga-eme?
Ana m ezu oshi na m ezughị oshi.
Izu oshi, gịnị ga-eme? Ọ ka anyị maka karịa poverty gburu mmadụ ebe a.
Ana m ezu oshi o. Ana m ezu oshi.
Ngwanụ, ọ sọ ya wetara ego.
Ana m ezu oshi.
Mummy, mo ti ní kẹ́ ẹ yé máa ronú mọ́. Ṣe ni ìfúnpá yín ga sí lójoojúmọ́ o. Ó dẹ̀ léwu gan-an.
Mọ́mí Tinú, ṣe bó ń gbọ́ ohun tí dókítà ń wí? Àbí ọdún wo ni tó ṣẹlẹ̀ tí ẹ ti wá ṣẹlẹ̀ gan-an tó kọ̀ tó ní òní fún rònú láyè kó jáde nínú ilé ẹ̀? Jẹ́ kí àlàáfíà padà gbálé ẹ̀ padà lọ́wọ́ àìsàn. Fún rònú láyè kó jáde kó máa lọ ń lọ ẹ̀. Ikú lẹ́yìn ọ̀rọ̀ lọ́la. Bí kú èní bá wá pa ni, báwo la ṣe fẹ́ ráyè gbádùn ọrọ̀ tó ń bọ̀ lọ́la? Ó dá mi lójú tàdá ni. Ọmọ tó sọnù yìí ó máa fẹsẹ̀ ara ẹ̀ rìn wọlé. Ká wá gbà pé ọmọ náà wá padà dé láyọ̀ àtàláfíà. Tó bá ti wá fi ìrònú ṣe rẹ̀ léṣe ń kọ́. Mo fẹ́ kó ṣe sùúrù o, Màmá Tinúkẹ́, ṣe sùúrù o, ṣe sùúrù o, o mọ̀ pé yẹn ò dáa.
Mom, mo ti ń sọ fún yín, jọ̀ọ́, nítorí Ọlọ́run. Ẹ̀jẹ̀ ríru ò ń ṣe àìsàn tó dáa fáàgọ́ ara. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ń fojú sunkún yín. Mom, ṣé ẹ fẹ́ jẹ́ kẹ́ran tó ti já lókun kókó báyìí tó wà lórí ìsò ni?
Ọlọ́run ò ní jẹ́. Èmi ò ní fojú sunkún ẹnìkankan nu gbogbo yín o. Ọba mi òkè ò ní jẹ́ ń fojú sunkún yín.
Àmín o.
Mummy, bí ṣe mí kanlẹ̀ yóò dáa o. Kò fa nǹkan kan gidi sára ju kó kó bára lọ o. Iṣẹ́ ni kẹ́ fi gbogbo nǹkan tó wà lọ́kàn yín sílẹ̀, kẹ́ fúnra yín nísinmi.
Tí ẹ ṣe sùúrù kó gbọ́ ohun tí dókítà ń wí. Ṣáà má ṣe mí lémi nìkan ṣá. Dókítà.
Àtúmọ̀ ara yín sà.
Ó dáa. Ẹ ṣé, mo dúpẹ́. Ó dìgbà.
Ẹ ṣé o, dókítà.
Yeah, báwo ni ọmọge? Kí tí ẹ lórúkọ títí ẹ gan?
Aminat.
Aminat. What a coincidence. Orúkọ màmá mi nìyẹn. Màmá mi ló ń jẹ́ Aminat. Èmi tó ń wò yìí, náà ń pè ní Muhammadu Nura Ibrahim Sakkwato. Ṣé o rí Dangote? Àbúrò tèmi ni, ìyá kan bàbá kan báyìí ló jọ bí wa. Òun billionaire ni, èmi trillionaire. In fact, èmi ni wọ́n fi jẹ president gbogbo Trillionaire Club ní àgbáyé. Ọ́fíìsì mi wà ní New York. Waldorf Astoria tó wà ní Amẹ́ríkà, èmi ni mo kọ́. Kò yẹ kí ìwọ ọmọ èkó máa jìyà. Ṣé ti yẹ bẹ́ẹ̀? Ò ní any problem at all. In fact, mo ní owó lọ́wọ́. Kí ni mo fẹ́ fi owó ṣe? Tí n bá kú lé ní, owó ló pa mí. I'm telling you, I deal in gold, diamond, everything. In fact, dollars, everything wọ́n máa ń kó wá fún mi. Tó bá ń gbọ́ oríkì mi nìyẹn o, mai kuɗi ba yaro ba, olówó ò ṣọmọ kékeré. Tó bá ń gbọ́ ní Ata Hamadu Gabage, ina yara ina manya, kowa ta so ga ta Hamadu Gabage nan ya zo. Wacce ba a cin wacce, wacce ba a cin bula, wacce ba a shan hororo, shin bula ka bani, ọmọ tí mo ẹ̀.
Ìtumọ̀.
Olówó ló láyé. In fact, tó bá di the day after tomorrow, ọmọ kan tó ń jẹ́ bẹ́ẹ̀, àtúnlá. Ó máa kó da gold wá fún mi. Tó bá ti kó gold wá àti owó, mo ń bọ̀, excuse me. Hello, Musa. Ọmọ akẹ́, yóò ló máa kó owó mi wá. $10 million. O ti san seven, èló? Ìró, $3 million ló kó wá nínú ẹ̀. Ìjọ́ ló máa kó balance of $7 million wá? Ok, mo máa wà ní hotel mi.
La Kirikiri Hotel ní Lekki Peninsula. Máa bọ̀ ń bẹ̀. Yàrá tó tóbi jù ṣé ọmọ suite yẹ pátápátá yẹ, suite 301. Ibẹ̀ ni mo máa wà. Kó wá bá mi, suite 301, wá bá mi níbẹ̀. Ṣé o gẹ́ ọmọ ètò tí wà lọ́dọ̀ mi, àwọn fẹ́ tọ́jú ẹ̀ gidi gan. Ṣé o ti gbọ́? Ok. Wọ́n even wọ́n kó àwọn diamond, gold, gbogbo ẹ̀ wọ́n kó bọ̀. Ok rẹ o. Ẹ̀hẹ̀. Kò sí problem. Ojú tó rà rí òwe àkàrà òyìnbó. Ok, thank you. Mama expect ẹ. Ẹni tó jẹ mí lówó nìyẹn. Ó máa kó owó yẹn wá ọ̀nà márùn káàkiri káàkiri. $7 million ní balance. Mama kó wá ní ọ̀túnla ní ìrọ̀lẹ́ by 7 p.m. Ó máa ti wà ń bẹ̀ àti àwọn golds gbogbo ẹ̀ ó máa wà ń bẹ̀. Ìwọ ó máa gbádùn mi. I'm telling you. Sórí irú ẹ̀ báyìí, kò yẹ kó ní agent kan ló máa máa mú ẹ káàkiri àtọwọ́dọ́wọ́. Indirect rule. Direct current ni wọ́n ìwọ lè wọlé sí ilé bàbá olówó anytime. Wàá kọlẹ̀ kó kókókó, wàá pè mí lórí àgọ́, máa gba ìpè ẹ̀. Tí n bá gba ìpè, má lè ní kó máa mọ ibi tí mo wà bá wà. Kó ṣe pé kí wọ́n ṣe lọ́ máa bí àwọn agent olóorun tá a máa ń fún ní 200,000, ₦20,000. Láti òní, orí mílíọ̀nù ní orí títí ẹ̀. Ọlọ́run, Allah, wallahi kina ji ko babu damuwa. Yẹ pé òní wá gba owó tí mo ní kó wá gbà lọ́la fún mọ́mì.
Mo ò lè wá lọ́la, but máa wá next week.
Next week, okay. Ara mi ò kẹ́ mú wò yé. Báwo lè ṣe mọ weaking point mi? La ilaha ahuzu billahi. Na samun kuɗi a Lagos. Owó ní ẹ̀rẹ̀kẹ́ ẹ̀yìn rere. Ọlọ́ owó wà lẹ́kọ̀ọ́ gan. Kai, Èkó ò ní ìbàjẹ́ láéláé.
Megida, Megida. Megida bàbá àgbàlagbà.
Báyọ̀ látàárọ̀.
Ẹ má bínú bàbá.
Kí ló wá tètè ó mọ̀ pé ìgbà lọ bí òróró ni. Oró ẹ látàárọ̀ pé kí o lọ wá afárá oyin wá. Ó dẹ̀ mọ̀ pé mo ní high libido. Haba, kò dá báyìí náà. Wọ́n ti ní tí Kúnlé ò bá pa ni, Túndé ò lè pa ni.
Èmi náà ti wá lọ ṣe àwọn iṣẹ́ tó nípọn wá. Oh God, àwọn iṣẹ́ tó yí, àwọn large, extra large. Àwọn ẹ̀ nílé jẹ́ tó bàbá. Please, girls come please. Please come. Ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé.
Ojú ló mọ̀ ń tó lóyún. Ìrínisí ọ̀sán ni lójoojò. Wẹ̀ sísè tó jẹ́ pé wẹ̀ Cinderella. Ìwọ náà tó jẹ́ pé wẹ̀ Celine. Èmi ni kọ́tọ́. Ẹ̀rù gan bà mí, ṣé mo lè jẹ lé ìtọ́ báyìí? Okun láyà bíi ti bẹ̀m̀bẹ̀ Gálílì.
Megida, ìwọ àlẹ́ fẹ́ mú nínú wọn sìn.
Gbogbo ẹ̀ ní agbára ká. Ìjókòó, ìjókòó, ìjókòó. Sit down, sit down, sit down. Ladies first. Ó mọ̀ pé ó mọ nǹkan tó ṣẹlẹ̀ ni.
Chief, chief. Kí ló ṣẹlẹ̀ bàbá?
Owó agbára mi ká mo ní mo ti ló táṣì gidi gan. Gbogbo ẹ̀, a máa tọ́jú gbogbo ẹ̀.
Ẹ owó àwọn ilé ìwòsàn kékeré o, kò tí àwọn ní 20,000.
Ó bá jẹ́ 50,000 àfún ẹni. Ibo 500,000 ó máa san. Gbogbo ẹ̀, a máa tọ́jú gbogbo ẹ̀. Ọtí lọ. Owó ní ẹ̀rẹ̀kẹ́ ìrere.
Ẹ o kódà ó jẹ́ ẹ̀kẹ́ nìkan lọ.
Owó bóyá mo lè jẹ gbogbo ẹ̀ tán. Ọlọ́run á bá mi jẹ́ àparí ẹ̀. Jẹ́ kó ṣètò ẹ̀ jẹ́ wọ́n máa lọ.
Ẹ bàbá.
Torí àwòrán já mùsùlùkùn.
Ẹ bá so màálù lókun kébí àti rówó.
Dọ́là ó ti pọ̀jù fún ẹ. Jẹ́ kó fún ẹ ní náírà.
Mo bá ti ń ṣe.
Ẹ̀yìn ló mi ò fẹ́ kí ẹnu ẹ kó fẹ́ jù. Ẹ wò pé tẹnu ẹ bá fẹ́ ó lè yá. Jẹ́ kó fún ẹ ní kí ẹnu ẹ ó ká. Wà.
Ẹ ti.
Wà á gbádùn ara ẹ.
Ẹ ṣe gan. Ẹ kẹ́ ẹ gẹ́sà.
Gbádùn ẹ. Wo òkè ìṣòro ẹ ó dín pẹ̀tẹ́sì táwa lọ.
Ẹ máa padà wá tèmi o. Ẹ má yẹ kó di gbẹ̀tẹ́sì.
Fine girls, how are you? Ẹ gbádùn ojú ló ń dán ló ń dán. Orí àyà yìí ni màá kú sí. Ehe, kí ni ó máa ọ̀fà yín? Ẹ kí ló fẹ́ mọ̀? Anything kò sí nǹkan tí ó sì ń bí wáyé.
Báwo ni business?
Alhamdulilayi gbogbo ẹ, even Èkó ni màá kú sí. Torí Èkó yìí ó dùn gan-an.
Ẹ tí ẹ ní believe pé mi ní special gift fún yín.
Sọ fẹ́ ṣe ah. Ara mi ò kí ń fẹ́ mú o.
Ó yá, ẹgbẹ́ mi dákẹ́.
Àkúsù billahi. Hey, Wàlá sọ́fà yìí tí karabu ka fata. Eh, èmi nìkan ni ìyá Alájí bí o.
Fàyà lélẹ̀. Fàyà lélẹ̀.
Yuti karabu ka fata zo.
Ọwọ́ ẹ̀ sẹ́yìn.
Ikú àlọ́ bí òróró. Ikú àlọ́ bí òróró. Àwọn ajá mú sọlọ́kù. Bàbá aláwọ̀ ni lọ́lá làwọn. Ojú da Allah wani ka ina. Owó ní ẹ̀rẹ̀kẹ́ ẹ̀yìn rere o. Wayo. Da Allah da annabi.
Táyẹ̀ dáadáa, táyẹ̀ dáadáa.
Da Allah da annabi. Sofa yutika.
Ṣé ṣe tán?
Yeah, let's go. Yeah. Àgbèrò, bàbá aláàbò, lọ́lá làwọn.
Wo má jẹ́ kó ná again.
Ó ti ń cheat mi látẹ̀.
Ó jẹ́ má dà sí kí ni tiẹ̀. Mi ò ṣe ní dá tó fẹ́ lọ mọ́ wọn pa ni.
Loot is home.
Wow.
5, 2, 5 mil. All in that. Don't say it, I know I'm too much with negotiation.
How much did you just call it?
5 mil.
I'm not joking.
Wow. My eye to the red. See as everybody eye just dey. No be na talk say na we be omo Igbo, na we like money pass. Okay, na 5.5.
Kí ló wá ń parọ́ fún tẹ́lẹ̀? So, ìbolówó tó kù wá?
Ó wà ní mọ́tò.
Ẹ́ńjì má bínú jọ láyé mi, kí ló ń ṣe ní mọ́tò?
Kò yé wa. I don't know. He just fall by himself dey inside car.
Ẹ́ńjì kí ló ń ṣe ní mọ́tò?
He dey by himself for the car.
Àjọ òtú o.
Ẹ tó máa tú o.
Ó ga fẹ́yìn girls o. Mo jáde kúrò nílé látàárọ̀. Ẹ tẹ́ lè pè mí bóyá mo kú ni àbí mo yè. That's not fair.
Ó dà pé kò yẹ.
Pé kí ni o?
Pé nìkan ọ̀rẹ́ nìkan bínú sí ni. N tó ní kálukú ń forí ẹ̀rọ yàtọ̀. N tó ń ṣe Lémbádé ò máa ṣọmọ ẹ̀. Lémbádé ń sunkún owó, ọmọ ẹ̀ ń sunkún ọkọ.
Ẹ tẹ̀ dúró náà. Dé òmí ńkọ́?
Ah, ó tọ́ màá ní kó máa ti jáde látàárọ̀. Bóyá ó ṣì ń bínú sọ̀rọ̀ àná yẹn o.
Ẹ ẹ̀yin girls máa fọ́ ni o. Pé ẹ tí rí Déomi látàárọ̀. Lẹ wá jókòó, ẹ tí wá yẹ ẹjọ́ wẹ́wẹ́. Tẹ̀lé mọ́ pé Déomi can do and undo.
Ṣé bí gbogbo ala ti bẹ̀ẹ́ Déwùmí? Ẹ́ kó chill out, man.
Títí, ṣé ọ̀rọ̀ ló sọ yẹn ṣá? Ṣé wọ́n mọ̀ pé olè ò kí ń jolè lólè ni? Olè tó bá jolè lólè, ó ti dalẹ̀ ni.
Ilẹ̀ wo ló dà? Ilẹ̀ wo ló dà? Wọ́n, my sister, Ọlọ́run á jẹ́ kó yé gbogbo yín.
Ẹ̀já fẹjọ́ lẹ̀ ká wọlé ká lọ bẹ̀ Déwùmí kó má bínú ká lè tẹ̀síwájú.
Òótọ́ ọ̀rọ̀ nìyẹn o.
Ó ní nǹkan fẹ́ sáré jáde láàárọ̀ ẹ̀. A dẹ̀ rò pé kó dé ká dẹ̀ lọ settle gbogbo kìíní. Kí ló wá dé tóun náà ń sá káàkiri? Why is she going funny?
Let's go and meet her royal highness yo.
Ẹ lọ, ẹ lọ.
Your majesty o. Aha o.
Inú mi ṣáà kò dùn lé ní ṣáá. Inú mi ṣáà dùn ṣá, mo ṣáà rẹ́rìn ṣá, mo rẹ́rìn ṣá.
Are you sure? Anyway, inú dídùn náà la máa máa rí. Àní rí ìbànújẹ́.
Àmín, àmín, àmín.
Nítorí ìbànújẹ́ tó ń wo yẹn, ọ̀tá ẹ̀mí ló jẹ́. Kò dẹ̀ ní oore kankan bí tí ń kó kéré mọ́. Kò sí oore tí ìbànújẹ́ ń ṣe fún àgọ́ ara, àyàfi kó tún ba ara jẹ́.
Gbogbo wa la mọ̀ wípé ìbànújẹ́ ò dáa lára, ìdùnnú dáa lára, kódà ó dáni lágbà ju ká lo àjídèwé lọ. Àmọ́ tí ìbànújẹ́ bá dé, tara bá kọ̀, tara lòun ò gbà, bó ṣe góńgó orí imú ẹni ni á ra yàrá sí i.
Á tún wá fi ihò ojú ẹni, á fi ṣe kété omi mu. Àbí ẹ̀yin náà máa wo ọ̀rọ̀ Àdùnní.
Ó tún ti fẹ́ máa mẹ́nu lẹ́rọ̀ aládùn ní ẹ̀. Má lọ síbẹ̀ rárá. Ó ṣe jẹ́ ká rí yẹn gẹ́gẹ́ bí àgbélébùú wa lẹ́yìn tí Ọlọ́run dá sí wa lágbàdá. Inú wa tó ń dùn ò ní dìbàjẹ́.
Àmín o.
Dad. Dad.
That's my baby.
Ẹ káàsán sir.
How are you?
Ojú máa pe ẹsẹ̀ pèlè. Ẹ̀yin méjèèjì ni mo bá pọ̀ lórí ìjókòó báyìí. I'm so happy.
Pẹ̀lẹ́ ọkọ mi. Ṣóde dùn.
Òde dùn o.
O tún ń béèrè lọ́wọ́ ẹ̀. Wọ́n ní ibi ilé bá sàn ní bí ó sàn ní àwọ̀ là ń wò. Ó yẹ kó ti mọ̀ pé òde dùn látara bó ṣe wọlé.
Ẹ bá rí àwọn cartoons tí mo bá yín rà wá lọ́tẹ̀ yìí, ẹ máa so enjoy ẹ. Ẹ máa rẹ́rìn tó jẹ́ pé.
Èwo lẹ wá mú bọ̀ wá fún wa wá? Àbí mọ́mì nìkan lẹ mú cartoon wá fún?
Dad, ẹjọ́ máa wo náà ni. Àbí iṣẹ́ fẹ́ kí wá fi ìpínyà sáàrin ọkọ àti ìyàwó tọ́lọ́run ti kọpọ̀ látọ̀run ni.
Èmi má kẹ́ ń bá yín ṣeré mà ní o. Ṣé mi ráyè cartoon ni? News ni mo fẹ́ gbọ́ ni mo ṣe wá sí sitting room.
Orúkọ tèmi ni Adédayọ̀ Ògúnyẹmí. Ọpẹ́ pàtàkì pàtàkì lọ́wọ́ àwọn ọlọ́pàá fún àwọn ògbólógbòó adigunjalè mẹ́ta tí wọ́n mú lánàá níbi tí wọ́n ti lọ ṣiṣẹ́ láabi.
Ọlọ́run ṣeun. Mọ̀ pé Ọlọ́run á ṣáà gbà wá lọ́wọ́ wọn ṣá.
Àmín o.
Well, ẹ jẹ́ a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé ọwọ́ tuntun tẹ àwọn eléyìí. Ẹ̀kọ̀ọ̀kan bẹ́ẹ̀ náà lọ́wọ́ máa máa tẹ̀ wọ́n. Béèyàn bá ríṣẹ́ ńlẹ̀ tó ní òun ò ṣe, èrò tó ń gbẹ̀yìn wọn náà rè.
Ẹgbìnrin ọ̀tẹ̀ lọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ adigunjalè yìí bí a ti ń pàkan nìkan ń rú. Ọ̀rọ̀ àwọn adigunjalè Déwùnmí Ìbẹ̀rù ó ti wá di ìbẹ̀rù sáàárín ìlú. Kàkà kí ó sàn lára ọmọ ìyá àjẹ́ wọn, níṣe ni wọ́n ń fi gbogbo ọmọ bí obìnrin. Wọ́n tún lọ ṣiṣẹ́ láabi wọn ní àná ní Dálékan. Àmọ́ gbogbo ìgbìyànjú àwọn ọlọ́pàá kí wọ́n rí wọn mú, pàbó ló já sí.
Àwọn obìnrin náà ń jalè tó ń ṣe takuntakun bí ọkùnrin yìí. Bẹ́ẹ̀ ara àwọn òbí kan làwọn ọmọ dandan yìí ti máa jáde báyìí.
Àkókò bí ó sàn jù ṣe rádaràda. Ọmọ lásán kọ́lọ́run bá má jogún ẹ̀ fún wa.
Àmín, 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 àmín. Ọlọ́run má tiẹ̀ yẹ kí mi bá wọn bólè lọ́mọ. Ah, Ọlọ́run ní jẹ́ ọkọ mi, ẹ̀yìn náà ń tàka òṣì sí. Ah, Ọlọ́run ní jẹ́ ọmọ olórí lágbára Ọlọ́run. Ẹ̀gbọ́n ẹ Àdùnní, ẹsẹ̀ ara ẹ̀ méjèèjì tó fi rìn bọ́ síta nulẹ̀ náà ló máa fi rìn padà. Á dẹ̀ bá wa láyọ̀ àtàlàáfíà ni.
Àfi kọ́lọ́run ọba mi kó ṣọ́ àwọn ọmọ wa lọ́mọ. Á ṣọ́ àwọn ọmọ wa lọ́mọ. Ṣe bẹ́ẹ̀ nìkan ló bí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam.
Daddy, ẹ má jẹ́ ń ba ìjọ yín jẹ́.
Ló dáa pẹ̀lú ọkọ mi.
Ó wá pa. Àǹtí mi. Àǹtí mi. Wọ́n ọlọ́kadà. Ẹ jọ̀ọ́, ẹ tètè bá mi sá, ẹ tẹ̀lé mọ́tò yẹn.
Ọ̀gbẹ́ni, owó mi dà.
Ẹ tètè, ẹ tètè, ẹ bá mi tẹ̀lé, tẹ̀lé.
Ọlọ́kadà yìí.
Irọ́ lẹ pa náà, come on. Kò possible pé Déwùmí dúró ń bọ́kùnrin sọ.
A ní kò dúró bá sọ̀rọ̀ lásán.
Ó tún fún káàdì.
Ee, ìyín náà dáa. Ìyẹn túmọ̀ sí wípé àwa náà lè bẹ́ sígboro ká ṣe anything tó bá wù wá, àbí?
Kẹ́mi, má rò bẹ́ẹ̀ at all. Think about it now. Déwùmí ò ṣe rẹ́ẹ̀rí. So obviously, tó bá fún any guy láttention, ó ní nǹkan tó fẹ́ tap straight.
Ó dẹ̀ rí yẹn sọ o.
Ẹ̀yin méjèèjì, ẹ ò rí sọ rárá. You guys are just talking crap.
Ẹ rí sọ.
Kí ló ṣàwọn olúbìnrin ẹrọ àyà méjì? Okay, alẹ́ tilẹ̀ ó ti heavy.
My dear, abẹ́jẹ́ àsọ bẹ̀tẹ̀ wá jókòó fún nǹkan tí mo ṣe. Ibi tí mo dé ní kí ló feel? Sorry, mo lọ round mi báyìí. Ṣé kí n change ẹ̀ sí square? Wo tí má change ẹ̀ sí square wọn, I will prefer round.
No, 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 round ẹ̀ ṣe.
Kó jókòó. Inú mi dùn gidi gan wípé mo pè ẹ́, ó jẹ́ mi. Ọlọ́run ní jẹ́ kí aṣọ yìí tiẹ̀ náà fàya. Ó sọ̀rọ̀ ni. Mo ti ń bẹ̀ sọ̀rọ̀ látẹ̀kan, mo rí i pé o ò sọ̀rọ̀ rárá. Ṣé kò sí?
Dúró náà. Ta ni ẹni tó wà nínú picture tí mo rí níjọ́ tí mo kọ́kọ́ pàdé ẹ lọ́fíìsì?
Tó bá jẹ́ nǹkan tó máa jẹ́ kó dá mi lóhùn ni, màá sọ fún ẹ. Dad mi nìyẹn, bàbá tó bí mi lọ́mọ.
Bàbá ẹ nìyẹn?
Yeah.
Láti bo, láti bo, kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Torí Ọlọ́run, ẹ ṣàánú mi. Àwọn kan ló lé mi bọ̀, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, jẹ́ kí n kọ̀ wá bí kò farapamọ́ sí mi, bàbá, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi torí Ọlọ́run.
Kí ni tèmi pẹ̀lú yẹn? Má kó bá mi, mi ò gbolè sílé mi.
Mi ì ṣolè bàbá, mi ì ṣolè, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Hey, hold on. Ọmọ tó sá orí rẹ̀ dà.
Ẹnìkan kò sá wọ.
Ẹ wọlé, wọlé.
Ẹnìkan kò wọ bí.
Bàbá, ẹ má parọ́. Ẹ ó lè believe pé bàbá yìí ti ṣe kọ́ ọmọ yẹn gbójú bẹ́ẹ̀ sálọ. Ọmọ yẹn ti sálọ náà.
Èèyàn kan kò wá bí. Ẹnìkan kò wọ bí.
Ẹ parọ́.
Bàbá ẹ̀.
Ṣé o mọ dad mi?
Ah, mọ̀ wọ́n kẹ̀, mo ti fẹ́ mọ̀ wọ́n. Mo kàn wish láti mọ̀ wọ́n náà ni.
Ọlọ́run ò ní jẹ́ kó mọ̀ wọn. Dad mi ti kú tipẹ́.
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé tó jẹ́ wípé igi tó bá tọ́, àwọn yẹn ò kí ń pẹ́ nínú igbó?
Ìgbà tó yẹ pé tí ò bá gbójú àlà, àgbà náà kò.
Àwọn ẹni burúkú wọn á dẹ̀ pẹ́pẹ́pẹ́pẹ́ lórí ilẹ̀ bí ẹni pé wọn ò ní kú mọ́. Àwọn ẹni rere ló ń lọ ló ń paná pípípípí. Irú kú wo ló wá pa ẹni rere báyìí?
Ikú tí ò jẹ́ kí bàbá gidi ó dágbére fọ́mọ. Àdìgún lòun ò jẹun mọ́. Ikú ló yọwọ́ ẹ̀ láwo. Ṣebí wọ́n ní a kì í gbélé fọ̀rùn rọ̀ lòwe táwọn àgbàlagbà máa ń pa. Bàbá mi gbélé gba ọfà láì lọ sójú ogun. Dẹ̀ máa wò ó lọ́jọ́ yìí o, ara sọ̀rọ̀ fún mi. Ṣùgbọ́n ibi tí mo lọ yẹn ó ṣe pàtàkì. Ìgbà tí màá padà dé, Inú àgbàrá ẹ̀jẹ̀ ni mo ti bá bàbá mi. Mo ní kí ló ṣẹlẹ̀ lọ́wọ́ ọmọ tí mo fi sílẹ̀. Wọ́n ní àwọn ẹni ibì kan náà lé ọmọbìnrin kan wọlé. Ìgbà tọ́rọ̀ wá di gbọ́n mi sí omi òtó, bí bàbá mi ṣe kú nìyẹn. Ọ̀rẹ́, ó tójọ́ mẹ́ta tí mo ti gbóhùn ìyàwó ẹ̀, ṣé kò sí ẹ ṣe wà lẹ́nu wàhálà yìí ni?
Ọ̀rẹ́, sórí jẹ́jẹ́ ni mo ní parọ́ ọ̀nà fún gbígbọ́n ẹja.
Yeah.
Wàhálà tó yìí ti pọ̀ jù. Mú wá bá ẹ lé apá ẹ lé tiẹ̀. Ilẹ̀kùn ọ̀run gbàrí àfi fún mi fún mi fún mi fún mi. Ilẹ̀ ọjọ́ kan mọ́rí tí tó yóò bá jẹ́ òun lówó á ní nǹkan tó fẹ́ rà. Kí ló dé ó fẹ́ pa mí ni?
Ah, kí ló tún fẹ́? Ó jẹ́ kó jogun ó sinmi náà.
Kójógun ó sinmi. Ó dà mọ́ wàhálà tó ń bá mi fà lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Kójógun ó sinmi. Pẹpẹ sí olóhùn lọ sí pàtí àwọn ọlọ́ṣà wọ́n dá wọn lọ́nà, wọ́n gba gold chain òun. Ó wá ní kémi mú ó lápò èmi, kémi lọ ra gold chain èmi, mo ti fẹ́ lọ́wọ́.
Ẹni bímọ ọ̀ràn ló ń pọ̀n. Ó máa ra gold míì fún mi. Ìgbà tí ò ń ṣe pé gold tán lọ́jà, wọ́n lóbìnrin ń pè. Ó ló ń ṣiṣẹ́ lọ́wọ́. Tó bá ṣiṣẹ́ náà tán, ta ló máa kó fún? Òun ló máa kó fún. Tó bá kó fún directly, wàá kó fún indirectly.
So kí ló ń try láti insinuate? Kí n mú lápò ara mi kí n fún lówó kó lọ ra gold èmi. Ó dà bó mọ plans mi. In fact, máa palẹ̀ di yẹn tì, màá máa bá bọ̀ lọ́rẹ́ mi lọ jẹ́jẹ́ because ọjọ́ ẹ ti fẹ́ ga ju tèmi lọ. What is it?
Mo dúpẹ́ tèmi o, tá a bá fọmọ wọ́mọ, àná kan pa ni. Látìgbà tí mo ti ń tẹ̀lé obìnrin mi, bí ìgbà téèyàn ń fẹ́ ẹran jẹ kọ́ ni, kò béèrè kọ́bọ̀ lọ́wọ́ mi rí. Òun ló tún náwó fún mi.
Ọ̀rẹ́ dúpẹ́ tiẹ̀ o. Sórí ọ̀rọ̀ tí madam tiwa bí ọlọ́pàá ni. Tó bá lọ kí wọ́n lé báyìí, wọ́n á ní kí ló mú wá ni. Tó bá tún wá kí ẹ lé, wọ́n á ní what do you bring náà ni. In fact, mi ò tiẹ̀ fẹ́ máa sọ̀rọ̀ létí ẹ̀, ọ̀rọ̀ ẹ̀ máa, in fact, gbàgbé ọ̀rọ̀ ẹ̀.
Ó jẹ́ kí mi lọ paradà ká lè máa lọ síbi tá à ń lọ. Tí ẹ bá ẹni yẹn o.
Tèmi bá mi tòótọ́.
Let's have a look.
Good start.
It's okay, it's okay, it's okay, it's okay. Èyí tó kù lọ́wọ́ ẹ̀dá.
Everything is here.
Wọ́n ní ìtókù dà.
Down now. Ah.
Where the remaining?
Wetin I suppose remain? I no dey like all this kind thing o.
Ṣé o rò pé ojú ń dùn mí àbí? O rò pé ojú mi fọ́? Mo ní èyí tó kù ní ọwọ́ ẹ̀dá.
Oh, Chineke nna.
Ó wà lẹ́jẹ̀.
NG, NG, now when you go stop all this? Ṣé o lè fo lè lẹ̀ ni? O lè tún jolè lólè. Ọmọ olè ní ẹ̀ máa.
Wetin? I don dey wonder.
Shut your mouth, wetin dey talk?
Ala first na only.
Keep quiet.
Wo eyín tí ajá fi ń bá ọmọ ìṣeré, òun ló fi ń bùjẹ o. Ó dẹ̀ dá mi lójú pé o ò tí ì gbàgbé rules and regulations wa.
Chai, Atalama. I don really suffer. So because I take money, eh? Everybody dey take wetin dey important to them. Me, na money dey important to me. Owo. You na wetin dem dey call am? Obìnrin. Eh eh. Oko. Is it not man that is important to you? Eh? Okay, you think say I no know that one? Is that not part of rules and regulation make we no do? Oya leader now. Talk.
Ẹrù ẹrù ẹfọ
Fi báyìí ná. Fi báyìí. Fi.
Yíyá. Ẹ filẹ̀, ẹ filẹ̀. Láyé yí ẹ. Láyé yí ẹ. Torí kò tó dánwò, tó bá tún dánwò, tó bá tún dánwò.
You no dey sleep.
Sleep kẹ̀. Mo ń try láti map out movements wa fún next operation.
Your brain dey hot. City no allow you sleep.
Ṣé ìwọ ò mọ̀ pé ẹni tó bá sùn kò ní sùn, ẹni tó sùn kò sùn ni? Nǹkan tèmi ò ṣe sùn nìyẹn, so that ká lè bá a sùn síwájú.
You want to finally focus in my head. Easy on the Yoruba now. Easy so I can follow.
Wo, come and have a look at this. Oh. See, what do you think? No, let me see. Just tell me, kí ló feel pa lè ṣe?
Yeah. How far?
First and foremost, mo níṣẹ́ kan fún wa ní Dubai, ó dẹ̀ máa le gan, ó máa bad gan, kò yé yín, but mo kò fẹ́ kó jẹ́ pé kẹ́ wà prepared.
Okay.
Ṣe understand? So tí n bá ti get every other information, off we go.
Wetin? Abeg, babe, make we talk the one wey we wan go see tomorrow. Abeg.
Ọmọ jàre, já mi sí ti Dubai yẹn, mo wà very much interested, kò yẹ international standard lè yàtọ̀ sí gbogbo local nonsense tá à ń ṣe.
Tell us wetin we wan do tomorrow. Dubai call Dubai ni. Don't we have an operation tomorrow?
This one na higher level, don't you understand? Ó yá jàre.
Okay. All right then. Fún ọ̀la yẹn, ṣe rí ibi tá à ń lọ yẹn, ibẹ̀ yẹn wà very very delicate and we have to be very very careful. Do you get getting to the place? Èmi àti NJ nìkan la máa wọlé. Okay. Títí máa wà nínú mọ́tò while àwọn ẹ̀yin mẹ́ta tó kù ẹ kàn máa wá bí mount ara yín sí níta. No gunshot except anybody bá interrupt yín, but tí o bá ti sí yẹn, let's have a quiet and smooth operation.
Ẹ kò sí wàhálà tó ń bá ti tọ́jà wà wá náà.
I like those kind one in and out.
But I have something to say o.
Oh, wetin?
Kí ni mode of dressing wa lọ́la yẹn? 'Cause aláti tight.
Ṣẹ́rí tí mode of dressing yẹn, mi ní fẹ́ ká go on anything extraordinary. Let's just be casual, bá ṣe máa ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ẹ jọ, jẹ́ kí Dubai yẹn ní continuity, kò yẹ, mo wà very much interested.
Oh, babe. Whether international or local, money na money. Let's do this.
Àwọn ọmọ mi fẹ́ lọ on a higher level man, mi ò lè jókòó sójú kan, mo ní ìdówó báyìí.
Running things is running things, local or higher level. Running things is running things.
Abeg.
Wo ọ̀rẹ́, sórí oúnjẹ yìí ó dùn yàtọ̀. Mo kàn yìí máa ṣe pé tó bá má rí, kí ló máa ṣẹlẹ̀ síyàwó ẹ̀? Bóyá ló máa yẹ kó máa wọ kitchen, wàá kó máa wọ apron kiri kitchen lójoojúmọ́ ni.
Ò ṣe alátẹnujẹ.
Kọ́rọ̀ má lọ dàbí ọ̀rọ̀ bàbá ẹlẹ́wọ̀ ẹ̀tù.
Kí ló ṣe bàbá lẹ́wọ̀ ẹ̀tù?
Ọmọ kan máa ló fẹ́ lọ gbẹ̀wò lọ́dọ̀ bàbá ẹlẹ́wọ̀ ẹ̀tù, ló bá débẹ̀, ló bá bàbá tó ń jẹyán pẹ̀lú ọbẹ̀ ẹ̀gúsí, ló bá jókòó tí wọn ló bẹ̀ sí ní jẹyán.
Nǹkan tó bá lọ náà ló ṣe yẹn.
Irọ́ máì kémi bẹ́lẹ̀ wá síbi. Wò gbà. Iv pàṣẹ àwọn àna mi nìyẹn, ó ti jáde. Mo dẹ̀ fẹ́ kó tẹ̀lé mi lọ́bẹ̀ kájọ débẹ̀ kọ́ mọ̀ pé mi náà léèyàn lára, karú dẹ́dẹ́ karú dẹ́dẹ́ débẹ̀ ni.
Kò sí wàhálà, wọ́n á dẹ̀ gbà. Wàá gbà. Wàá rí pé o léèyàn. Kí náà ti ń ṣaṣọ?
Ọ̀rẹ́, má gbàgbé láti bá mú afẹ́fẹ́ dání o.
Ta la fẹ́fẹ́?
Déhùn mi, of course.
Déhùn mi tèmi la fẹ́fẹ́.
Èèyàn tí ò bá kéré nǹkan kí èèyàn máa pè.
Mo ṣẹ̀ṣẹ̀ rí pórí ẹ̀ gbalẹ̀. Ìyàwó tèmi ló tẹ àbùkù lù bẹ́ẹ̀.
Serious.
I done stepped on the scene, I'm on top of my dreams. The road dirty, still my Nike sneakers is clean. I'm on player, the lyrics is hot, catch a fever. You react to my fearful presence, I see you quiver. Rap encyclopedia, I started the shit. Pips kept bumping my hits, till the whole building started to shake. Y'all pretending, y'all ain't ready to tussle. Face fan, face a trigger, moon funk firing, and that's death for y'all. No recuperating. When my mad slugs pierce through your chest, in peace you rest. That thorn in your lips puts a place you only in a state of nothingness. So hold back those punchlines, I drop killer lines. Your yanks against mine, leave your rhymes juvenile to the minimum. Y'all got to show me the respect I deserve, I insist. It's the hustler tongue lyricist.
Fake niggas step back, real niggas come forward. You don't wanna try this for real. Fake niggas step back, real niggas come forward. MCs with that skills for real. Fake Step back, real niggas come forward. You don't wanna try this for real. Fake niggas step back, real niggas come forward. MCs with that skills for real. It's all about the Benjamins true, we start war. On the ground we roll with no dirty floors. Coming to my vicinity, we're capable of making disaster. With my Peaceville gorilla unit, ain't nobody try to put a stop now. Ram D Monac, the real killers now. Come against me, that's a suicide attempt. I ain't scared to step into the cipher. A real project kid with a dog mentality. We oversee and rule the whole community. MCs will not regard us scared like ho. Cause the confusion like dead row. For real, like niggas really don't play. If it ain't about the green, then stay in your crib. We were doing 80 in the 40, that's a real thug style. But I respect that. Fake niggas step back, real niggas come forward. You don't wanna try this for real. Fake niggas step back, real niggas come forward. MCs with that skills for real. Fake niggas step back, real niggas come forward. You don't wanna try this for real. Fake niggas step back, real niggas come forward. MCs with that skills for real.
Not too long ago, this nation used to be mixed up. Competing MCs all got things messed up. To the point that we just got pissed off. The wicked is trapped and they all got switched up. Pass the mic on to the aspiring rap icons. When niggas see us, niggas be plotting, scheming to overthrow the leadership, shut the fight dreaming. Step on stage, it be us. Who the fans screaming?
I murder minds with dangerous rhymes. My lyrics sniff like cocaine lines. I aim for the prize, ain't scared to see you die. Fact of life, dead niggas no smile. Scott Stone, surrounded by syndicate sound. Talk nigga to the end, in my sick ain't a friend. Fuck you when we get stuck on you. Best be dead, I clear my closet, 'cause you my daddy man. Fake niggas step back, real niggas come forward. You don't wanna try this for real. Fake niggas step back, real niggas come forward. MCs with that skills for real. Fake niggas step back, real niggas come forward. You don't wanna try this for real. Fake niggas step back, real niggas come forward. MCs with that skills for real. Fake niggas step back, real niggas come forward. You don't wanna try this for real. Fake niggas step back, real niggas come forward. MCs with that skills for real. Fake niggas step back, real niggas come forward. You don't wanna try this for real. Fake niggas step back, real niggas come forward. MCs with that skills for real.
Ó funny, ó funny, ó funny.
Ó mọ nǹkan tó ṣẹlẹ̀ ẹ ò ní bínú sí mi.
Okay.
Ṣòro mo rí tẹ̀ wá rí lè wùn mí kí wọ́n á tẹ̀lé ẹ lọ. But mo ní nǹkan tó wà very very important tí mo gbọ́dọ̀ attend sí ìjọ yẹn. Tí ẹ dúró náà, ó lọ ti fẹ́ ṣe party náà.
Wọ́n fún mi ní IV, but mi rò pé ìlú yìí ni, kò ń ṣe ìlú yìí.
Well, ìlú yìí ni èyí tèmi fẹ́ lọ.
Okay. Kò ń ṣe pé bóyá torí ìtọ̀dọ̀ mi, ọ̀rẹ́ mi tó ṣáà ń pariwo pé òun fẹ́ meet ẹ, kò wá ni o, afẹ́fẹ́ ni ẹ.
Ó mọ nǹkan tó ṣẹlẹ̀ sórí òòrùn tó wà lókè ó tó aṣọ gbẹ. Èmi àti ẹ ṣì máa pàdé. Mo jẹ́ kí n tètè wá máa lọlé. It's late.
Wá, ṣé ẹ̀ṣẹ̀ ni tèmi àti ẹ bá jọ délé yín?
Bọ̀ mo gbé mọ́tò tèmi náà.
Ṣé mọ́tò tèmi ò lè tẹ̀lé mọ́tò tiẹ̀ lẹ́yìn?
Ṣé dandan ni kí wọ́n bùkún wọ sàárè ni? Ó dàrọ̀.
Kí la rí lẹ́yìn? Ìmúra máa yà yín kẹ́.
Ṣẹ̀rẹ̀ yìnyín ìṣá àmọ́ tá a bá jẹ́ tá a fẹ́ fi tẹ́ yín lọ́rùn. Níjọ́ tí ò bá yá, ẹ pariwo pé kò yá o, 20 ọdún la fi múra, 30 ọdún la fi mú. Ó tún yá sí ẹ tún sọ̀rọ̀.
Inú mi ti ẹ̀ dùn.
Dad, ẹ kúlé sà.
Káàbọ̀. Ẹ kúlẹ̀, ẹ káàbọ̀.
Mo Ẹ kúlé ma.
Káàbọ̀ kọ́ mi.
Ọmọ ẹ ló tún ti dé bá wa yìí. Ó yá, ẹ ṣáà dìde, ẹ já máa lọ.
Báwo lára yín?
Ẹ á dúpẹ́.
Ẹ Dad, ó ní nǹkan kan tí mo rí lénìí tó jọ mí lójú, ó yà mí lẹ́nu gan.
Ṣáwó.
Mo rí èèyàn kan, èèyàn náà ó jọ àǹtí mi, àmọ́ àkẹ́yìnsí ẹ̀ ni mo rí o, but mo wà very sure pé àwọn ni. But kí n tó bọ́lẹ̀ ẹnu cab tèmi wà pé kí n sọdá sí other side, mọ́tò yẹn ti lọ, mi ì bá.
Wò bí méjì méjì lọ́lọ́run máa ń dá èèyàn sáyé. I am very sure pé sista ẹ̀kọ́ tó bá já àǹtí ẹni kò ní rí ẹ kó lóun ò rí ẹ, ṣó ti gbọ́? Àti wípé ọmọdé ló ń ṣe ẹ́, sórí gbogbo nǹkan ló lásìkò, àsìkò ọ̀rọ̀ sísọ ọ̀tọ̀, ìgbà wo là ń sọ̀rọ̀ sí ọ̀tọ̀, ìgbà téèyàn rìn ọ̀tọ̀ ní gbogbo ẹ̀. Máa gbé báàgì ẹ wọlé lọ.
Ìwọ
Ẹ ó yá jẹ́.
Mi ò rẹ́ni tó ń dáa fún rí kí n sọ pé kó má dáa fún. Mi ò rọ́ tó bọ́lá kejì mi láì dáa. Ó ṣe wá jẹ́ mi Ọlọ́run, ó ṣe wá jẹ́ mi. Odidi ọmọ, odidi ọmọ. Ejò olóúnjẹ oúnjẹ rọ́mọ mi. Olóúnjẹ rọ́mọ mi lásìkò lóúnjẹ ṣàánú mi. Ṣé wọ́n lọ́mọ ẹni kó sọ̀jọ̀mọ ẹni nù lọ? Lọ́jọ́ lọ́jọ́ ṣàánú mi, ṣàánú mi lọ. Ṣàánú mi Ọlọ́run jẹ́ kí n rọ́mọ mi.
Ah, ẹlẹ́tẹ̀ẹ́ ni ẹ. Jẹ́ kí Títí bá ẹ pẹ̀lú laptop ẹ̀, ó ti ń bọ̀. Má lọ bí.
Mo ti ṣe gbogbo preparation bá ṣe máa rìnrìn wa. So alẹ́ yìí là ń take off. We are leaving for Dubai tonight.
What? Ẹ jọ̀ọ́, mi ò ní lè lọ.
Why?
For some time now, mo ti ní phobia for heights.
You can't be serious. 2 weeks ago kọ́ la ṣèdí láti Abuja. Ìjọ́ wo ni ẹ bẹ̀rẹ̀?
Oh, that's na Abuja now. This na Dubai. Dubai too far.
And you?
Hmm? Me? I'm locally rooted. I dey. Mo na go come.
Are you with me or you are against me?
Èmi, àjọ ń lọ níṣẹ́. Dubai yẹn, ah, I must reach there. Agasto ni, mo gbọ́dọ̀ débẹ̀.
Ó dẹ̀ dá mi lójú pé by the time tá a bá máa dé, ẹ máa lanú lẹ̀ báyìí.
Ẹ̀yin gan máa sí sọ, kò yẹ yín sí. Orí ẹ̀ jókòó sí ẹ̀ wá ẹ̀ tó máa lọ pa owó wá fún yín àbí.
Dubai babe. Which kind blow blow you just dey blow now? Eh, when you no fit stand up, just say, "I don't want to go, I don't want to go." As I take talk am, person kill me.
Ọ̀gbẹ́ni.
Which kind nonsense?
Wọ́n fi mí sílẹ̀ jàre, ẹjọ́ ló fẹ́ rò. What's your business?
Ah, phobia come, phobia ni. Since when?
Wọ́n ló mọ wàhálà tó kó rẹ̀ sí.
You just dey fear.
You're welcome.
Ẹ ṣé gan ni o.
You're welcome. How are you?
Ah, this is nice.
Wow.
That's it. This is the kitchen. This is your kitchen.
Okay.
Okay. It's like a mini and dining room. This is your room. There's two rooms there. Each room for one of you.
Ọmọdé ń rìn. Àwa jàyé bí.
Make yourself comfortable.
Thank you.
Sit down and make yourself comfortable.
Ah, oh,
Oh God.
This is beautiful.
So make yourself comfortable. Here's a card for the door.
Thank you. So bí ìgbà wo ni a máa carry out nǹkan tá a torí ẹ̀ wá bíbá?
Ah, ó máa tó Thursday. Kẹ́ tó lè carry out anything.
Why?
Mo ń try láti guess àwọn information kan. So mo dẹ̀ ń try láti ṣe àwọn investigation kan. So ó máa tó Thursday kan tí jẹ́ tó lè kó àwọn ọjà míì wọlé.
Well, okay, kò sí problem. Thank you so much.
Make yourself comfortable. If you need anything, just call me.
Oh, the card.
Yeah, your card.
N kò ẹjọ́, mo fẹ́ bẹ̀rẹ̀ kankan because ìgbà tá a wọnú ìlú yìí, mo láti bọ́ jacket mi torí mo ṣàkíyèsí pé room. Mo wá fẹ́ béèrè bóyá a lè rí bí relaxation center ní agbègbè tá a wà yìí, bóyá bí pool, bóyá bí beach àbí bí kan tá a lè relax ṣá tó máa tutù dáadáa.
Ah, definitely ó wà. Meanwhile, swimming pool wà lókè. Yeah, ní rooftop. So it's for you people and it's free. You can always go there. Yeah.
Jen.
All right then.
Thank you so much.
I'll see you girls later.
Ọ̀gá o.
All right.
Ẹ ṣé gan ni, uncle.
Take care of yourself.
Ẹ ṣé gan ni o.
Okay then.
Okay then. Okay, uncle.
Bye. Babe,
Ọmọ. Fucking place be best. Come on, shop life.
Ah, jẹ́ tí òbí àmà rí drink. Àmọ́ níbẹ̀, because òǹgbẹ́ tẹ̀ ń gbẹ ilé.
What?
Wá, kí ni wọ́n ń ṣe nulẹ̀ látẹ̀ nǹkan náà? Ó rí pé time ti lọ ni. Because mi ò rí nǹkan tó ń mú látàárọ̀ lára.
Ọmọdé òun wàhálà ẹ̀ pọ̀ gan. A ṣì ní time now. We still have over an hour now. Kí ló wá rush ara ẹ̀ fún?
Over an hour níbo?
Ó dẹ̀ wá go ẹ̀. Wá go ẹ̀ mẹ́rin.
Ó fún ni ṣe máa ní over an hour. Ah, òótọ́ mà ní.
Ní ìmọ̀ nǹkan tó ń kọ́ ara ẹ lójú fún.
Ó rí mi. Anyway, ìyẹn ò mí, ìyẹn ò ní kéèyàn má ṣe kíá. At least kéèyàn ti prepare rẹ̀ sílẹ̀, akọ́lẹ̀ jíjẹ á máa lọ. No wàhálà, ẹ kúkú fi yẹn relax.
Ah, relax. Má lọ sùn lọ o. Lọ nìyẹn o.
Láíláí.
Má lọ sùn lọ o. Èmi gan ṣì ní one or two things láti tidy up.
No wàhálà. Ṣáà má gbàgbé pé everything has to be in place. Oh.
Hello.
Hi.
Hi.
Oh.
Let me show you this side. You try it. You put the earring, try to wear it. Give it
Kó mélèé náà, mélèé náà.
You can cut a little bit to tell you what you have to do. You have making some mistake now.
Ah, ọmọ iṣẹ́ gidi ló wà ní.
Bàbá iṣẹ́ ni. Ó ṣe já ọjà bí.
Ọmọ ní kò wọ́n náà ní kó mú yẹn wá, ní kó mú yẹn wá.
Bring that one.
Wow. This is beautiful.
Ah.
See, let me see the down chains.
No, one, two, three.
Third one.
One, two, three.
Bring three.
Three.
Three together.
Look that way. Look that way.
That.
Which one?
That.
Look that way. Okay. Bring that. That one, that one.
Okay. Iṣẹ́
But now, let me explain to you something.
Wait, don't worry, you just don't worry.
No, Okay.
It's on. Yeah. No, see, that.
Which one? راجو. Yes. سكر الباب.
Ó yá, jẹ́ kó kíra wọn.
السلام عليكم.
تعرف على حالك انت بدل ما البوليس بقى حط ايدك لحظة شوي.
Just one second, please.
احكي مع على جنب.
Something.
Thief kẹ̀.
Níbo?
Thief.
Me.
I no thief o.
Kí ni mo mú?
Kí ni mo gbé?
Just
Which thief?
This one is there. Here. This one.
Ah.
Where?
Hey.
This where?
Eh?
Here?
Yeah.
Can you open, please?
Ọ̀gá ló ti mú. Ọ̀gá, ó fi ṣe thief thief mi ò thief. Mo gbàgbé ẹ̀ ni.
This the one, huh? This one, huh? And here?
Yeah, that's it.
Ah.
This is the one, huh?
Yeah.
Excuse me. Yeah, I am.
Ọ̀rẹ́ mi.
Yeah, please. Yeah, please. Open.
يلا يلا يلا.
Okay. سيروا داخل. Move. سيروا داخل. كما اشترى الحرامية. Move. يلا. Move. كما اشترى الحرامية. خلاص
This is it. Sorry انت روح خلاص.
Why did you steal? Why did you do that? Don't you know stealing in this country it's a big crime? No, there is nothing I can do about that. There is nothing about I can do. Tomorrow you are going to face the church. الو؟ تعال شيلي هديلة. يلا سيرون برا، سيرون.
Kí ló sọ?
Báwo ni mo ṣe fẹ́ mọ nǹkan tó sọ, ṣé mi gbé dé wọn ni? Ọ̀gá ìjọ, please help us.
No, there is nothing I can do. There is nothing I can do.
Mi ò dára o, ṣàánú mi, owó mi ṣe fẹ́ ṣe láyé mi wá. Àdéhùn mi.
Déhùn. Babes. Babes. Ó yá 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 yá, jálọ jálọ jálọ. Kíni?
Ah.
Kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣe? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Mo náà ti cancel operation yìí sẹ́.
Operation tàtòrí ẹ̀ wá sí Dubai all the way from Nigeria. Ló kò sọ just like that pé àní lọ mọ́. Kí ló ṣẹlẹ̀?
Dúró. Ìgbà tá a decide pa ń bọ̀ ń lu yìí, it is my decision. Tí má lè tún sọ pé a ti cancel operation, ta ló fẹ́ question mi?
Mo mọ̀ pé mi ò lè question ẹ̀. But all the same, the time, money, stress, ọmọ gbogbo everything wà involved nínú operation yìí náà. Informant wa gan, ó mọ̀ pé ó wà involved nínú kínní. So why tó kàn ṣe máa dédé sọ pé a ṣe mọ́?
In that case, this operation is cancelled and there is nothing you or anybody can do about it.
Okay. No problem.
Ẹ̀yin sì ṣe mí bọ̀. Ṣé ò ní lọ pé Her Royal Highness gba ti ṣe tán ká wá máa lọ?
Àwọn tó kù nǹkan.
Wọ́n sì wọ ẹnu lé lọ pé ìyá kó sọ fún kí ó jẹ́ ká máa lọ, time tí ń lọ náà.
Wọ́n wẹ̀.
Ṣé wàá pa?
Wọ́n wá pa.
Ṣé ti ready báyìí sí? Irọ́, ẹ̀ lè lọ báyìí. Torí bí tá à ń lọ yẹn, àwọn èèyàn jàǹkànjàǹkàn ló ń bọ̀ ńbẹ̀. Mo dẹ̀ fẹ́ kí mode of dressing wa kó change from the way tá a máa ń múra, ṣe mọ̀, kó má bàa tètè identify wa. Therefore, bóyá kẹ́ wọ bíi búbù àbí ìró àti bùbá or something.
Buba, I no dey o.
Ṣé ẹ̀yin náà mọ̀ pé tẹ́yẹ bá ṣe fò, òun là ń sọ̀kò ẹ̀. So ẹ ṣáà jẹ́ ká múra in a different way.
Mi ò lè ṣe wàhálà gbogbo ìjà.
Let me see if I can.
I dey wear buba too. Normal, normal. Correct girl sometimes.
No, no, no.
Where go where to and go and Oh, I'm there.
Wo ọmọ Ibo fi mí lẹ̀.
Oh my God. Go and do one bit. Quick, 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 quick.
Yeah, this is what I'm talking about. Exactly.
Check me out. Oh God, no time. Where are you seeing?
Hello, change. We don't have time. Ṣé
So jẹ́ kúkú lọ.
Oh, I'm better.
Kémi náà kúkú lọ. Múra.
Ọ̀rẹ́, perfume yẹn dẹ́ndẹ́ o, jẹ́ kí èmi náà lónú ẹ̀.
Ní sùúrù, tí n bá yẹ ẹ́ ń sìn, ìgbà wo ló fẹ́ dà padà?
Wo bí ẹ wá wá tó bá yẹ pé àti dá padà ló ń dúró dè ní. Wàá dókí Jésù dé. Ẹ tún lo chain.
Ṣebí wọ́n ló fẹ́ kọ́ ọmọ ẹ̀kọ́ léèyàn lára, àbí wọ́n kọ́?
Anyway, ó tiẹ̀ dá bẹ́ẹ̀, bó ṣàṣe kí Àbújá lọ, táìmù lọ.
A máa máa lọ sìn.
Tó sì ṣe kí sójú tún gbà. Ṣé kí sójú tún gbà? Ṣé kí sójú tún gbà? Ṣé kí sójú tún gbà? Tí n bá ṣe fàájì. Ọ̀sẹ̀ mẹ́ta níta. Tí mi ò bá lọ sílé. Ọjọ́ tí n bá ṣàṣàṣàṣàṣà. Èmi ṣàgùn lábí ìṣẹ̀rí ìyàwó mi. A máa kọrin fún mi. A ní àbá sí akọrin. My dearest ọba ẹ̀jọ̀ tètè máa wálé. Ó ṣàánú òbí sátìgbò rẹ̀. Olùbọ́dún ní pé ṣé torí lẹ́ṣẹ̀ ṣàyà gẹ́gẹ́, ṣé torí lẹ́ṣẹ̀ ṣàyà gẹ́gẹ́. Olùbọ́dún ní ṣé torí lẹ́ṣẹ̀ ṣàyà gẹ́gẹ́. Buhari sọ wípé ṣé torí ó ní pé ṣé torí lẹ́ṣẹ̀ ṣàyà gẹ́gẹ́. Ó sọ bẹ́ẹ̀, ó sọ bẹ́ẹ̀, ó ní pé ẹ lè bá mi ṣe dí sẹ́yìn àbí kẹ́ ṣàyà gángá. Olúbọ́dún Buhari èní lọ́jọ́ bí ẹ. Happy
Lọ́jọ́ bí ẹ. Happy birthday Olúbọdún Buhari.
Ní lọ́jọ́ bí ẹ. Ní lọ́jọ́ bí ẹ.
Olúbọdún Buhari.
Ní lọ́jọ́ bí ẹ.
Happy birthday ní lọ́jọ́ bí ẹ. Olúbọdún ní gbogbo jíjẹ múmu wa ìrọ̀rùn ni. Olúbọdún ní gbogbo jíjẹ múmu wa ìrọ̀rùn ni. Onípẹ́kà lọ́mọ kan bá lọ
Ìrọ̀rùn ni.
Buhari bọ́bọ̀ mi. Olúbọdún ọmọ ti Buhari.
Ìrọ̀rùn ni.
Ó ní gbogbo jíjẹ mímu ìrọ̀rùn ní gbogbo jíjẹ mímu wa
ìrọ̀rùn ni.
Mo ti di kú bàbá yẹyẹ. Mo dọ̀mọ́ kú.
Ikú ọ̀rọ̀
Mo dọ̀ máa wọ́. Mo tún ti dọ̀mọ́ owó. Mo fi gbogbo ẹ̀ gbogbo ẹ̀ mo fi jọba lórí. Àwa sì gbé wọn ò wọ́n fún yẹ gẹ́gẹ́ bí bá. Màbíyá sì gbé wọn ò wọ́n ò tá bẹ̀bẹ̀ o.
Olúbọdún Buhari, Olúbọdún Buhari, ọmọ ọlọ́jọ́ bí ọjà mọ́lú, ọdọọdún làárọ̀ òbí látẹ̀, Olúbọdún sàmọ́dún, àmọ́dún, àmọ́dún, àmọ́dún.
Àwọn ọlọ́mọ yọ̀yọ̀ ọmọ jáwọn láyà. Èdè sẹ́ẹ̀lì mo jẹ àwa nìjìnlẹ̀ bámbám. Ta ló lè mọ̀ jẹ́ mi? Mi ò rẹ̀ ní tó lè mọ̀ jẹ́ mi. Àfọlọ́run ló lè mọ̀ jẹ́ mi. Àgbẹ̀sẹ̀ ní kọ̀ọ̀kan owó tèlé kórìí ẹlẹ́gàn kò tú káyánká. Bírífù sísì mi kẹ́mi kẹ́mi. Olójú Janet Jackson ọmọ tó fojú jọ bí ń bọ̀ bèbí ọmọ tó ṣe. Lady Kẹ́mi Kẹ́mi sòrí tí ó. Kẹ́mi ẹ máa wòran ó fàìn bí bí hùn ó fàìn bí bí hùn gbọ́. Lady Kẹ́mi Kẹ́mi ọmọ ní ẹjọ́ lórí fún Suzy àkẹ́mọ́ èyí fún jọ̀wọ́ mi kẹ̀mọ́ bẹ́bí ìwọ̀nba lóbìnrin máa ń fa ìmọ̀ o Kẹ́mi bẹ́bí o òun tún dà òun tún rè.
Sọ́mọlú Olúwọlé alájọ bàrígà bàrígà wọlé sọ́bọ̀ òní gbà kẹ́sì.
Táyọ̀ bẹ́bí mi bèbí ọmọ tara lẹ́yìn ó tún dá níwájú Táyọ̀ fáìgẹ̀ẹ́sì tí ó ẹkú dìde torí bọ́ọ̀lù ọdún mi Buhari àti bàtà sùúrù Olúbọ́dún ẹ̀mí ẹ̀ ṣe púpọ̀ Olúbọ́dún lórí Táyọ̀ mi.
Àjọ ìwọ dùrù.
Táyọ̀ jíjọ alákọ̀ọ́ndó lórí sísè Táyọ̀ lórí Táyọ̀ ló ń jó yìí. Títí bẹ́bí yóò máa wọlé ọmọ nìyẹn.
Títí bẹ́bí yóò máa wọlé ọmọ nìyẹn.
Títí fáyín gan.
Ọmọ nìyẹn. Títí bẹ́bí yóò máa wọlé ọmọ nìyẹn.
Títí bẹ́bí títí fáyín gan.
Ọmọ nìyẹn. Títí bẹ́bí yóò máa wọlé ọmọ nìyẹn.
Títí ṣọmọ pọ̀ fáyín o.
Sílẹ̀. Ẹ̀fìrà yín sílẹ̀.
Títí ṣọmọ pọ̀ Bèbí o, títí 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 bèbí o, ṣé o mọ̀ pé fáyín o.
Ìra yín sílẹ̀.
Èé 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 èé. Èṣe títí bèbí o,
Ṣé títí bèbí o.
Olójoojúmọ́ lẹ́kùn aláàbòsí máa sùn lọ, kò sún sí kòróbá. Mo fẹ́ fi ẹ̀, mo fẹ́ fi ṣọ́ra. Sọ́yìn sáyọ̀, sọ́yìn tóyìn bẹ́bí. Ẹ fún mi ní síta dérò nǹkan o, Oṣòdì òkè.
Ó ga ẹrù yìí ga gan.
Dòyìn bébí mi, dòyìn ẹ máa wọlé o. Ṣòkòlẹ́sì kọ́ lọ, dòyìn bébí mi, máa wọlé ọlọ́jọ́ bí mi. Ọmọ tolúbọ̀dún mi, Buhari o, Buhari o. Olúbọ̀dún Buhari mi máa wọlé o. Olúbọ̀dún mi, Buhari o. Olúbọ̀dún mi, Buhari o, Buhari o. Happy birthday èní lọ́jọ́ bí ẹ.
Olúbọ̀dún Buhari ọlọ́jọ́ bí. Ọdọọdún làárọ̀ mòdì látẹ. Ó ṣàmọ́dún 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 ṣàmọ́dún.
Ẹtún bá ń kún lẹ́rù wo ìlú Buhari Olúbọ̀dún oṣù yá.
Olúbọ̀dún Buhari. Olúbọ̀dún Buhari ọmọ ọlọ́jọ́ bí ó ṣàmọ́dún. Ọdọọdún làárọ̀ mòbì látẹ. Ó ṣàmọ́dún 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 ṣàmọ́dún.
Dòyìn bébí mi, dòyìn ẹ máa wọlé o. Wọ́n ná òtò Olúbọ̀dún mi, Buhari happy 40th.
Hello baby, ṣé ò bínú? I'm Honourable Jamiu Nabiri.
Pleased to meet you, sir. Èmi náà ń pè ní Ṣaléwá Adébáyọ̀.
Ṣaléwá Adébáyọ̀.
Bẹ́ẹ̀ni sir.
Ọmọ ìlú wo ni ẹ náà?
Ọmọ Ìbàdàn la wà.
Ọmọ Ìbàdàn.
Bẹ́ẹ̀ni.
That's nice. Ọmọ etí ọ̀sà lèmi. Yá ilẹ̀ la wá ń tà.
Ah, ẹ̀yin náà ń pè ní son of the soil.
Sori láti Ìkàtẹ́ Elégùṣì títí dòkun àjà, bàbá tiwa lónìlẹ̀. Àwa ló ń pè ní ọmọ ìrókò làdò, ọmọ ọ̀sán ìlàwẹ̀, ọmọ eku wẹ́rẹ́ lóde ìlàdò tí ò ṣe fọkọ́ro bọ́ọ̀ tiẹ̀ tó rówó ọ̀gbọ́dọ̀ kó ń jẹ.
Coincidence nìyẹn o. Ẹ lè believe pé agent mo jẹ́. Èmi kò ń talẹ̀, mo máa ń kó àwọn èèyàn tó fẹ́ ralẹ̀, mo máa ń fọkàn wọn pẹ̀lú àwọn tó ní ilẹ̀ tó fẹ́ talẹ̀.
Agent ní ọ̀hún talẹ̀.
Ṣé mo Banana Island? Èmi mo ta half of Banana Island.
Banana Island, Banana Island. Ah, ṣé ló gbọmọṣọ?
Ó ti sọ ètò wà ní VI extension.
Ìyá àti ọtí ẹ̀ débẹ̀ yẹn láti Ìkàtẹ́ Elégùṣì títí dòkun àjà wa lá níbẹ̀ yẹn. Ó dùn ọjọ́ bíbí. Hello? Anọ́fi. Yeah, báwo? Ok, kọ fún mi ní 25 minutes, máa bá ẹ bẹ́ẹ̀ ń sìn. Owó yẹn wà lọ́wọ́ mi. Ó wà lọ́wọ́ mi ibi tí mo wà yìí, 25 minutes máa bá ẹ bẹ́ẹ̀. Ẹ ṣe. Má bínú ọmọ Ṣaléwá. Ṣé ẹ mo fẹ́ lọ deliver owó tó wà nígbà yẹn?
Ẹni pé owó lẹ kó sọ báyìí.
Àti inú mọ́tò wa pa owó wa ń bẹ̀. Kò sí ọmọ onílẹ̀ tó máa rí tí ò kí ń kówó dání gbogbo ìgbà.
Ó dangerous. Ṣé ẹ gbé ọlọ́pàá dání?
Èmi màá ní. Ọmọ ọlẹ́ la yóò gbà.
But ẹ lè jẹ mí lẹ́ẹ̀mí báyọ̀ ha. Ẹ lè fi mí lẹ̀, ṣé ẹ mind kí à ń company?
Kí n jù ẹ́ lẹ̀. Kò sí yẹn ní dictionary mi tí mo tiẹ̀ ti mọ ọmọ Ṣaléwá. Mi ò lè ever jù ẹ́ lẹ̀.
Ẹ já máa lọ. Kí là ń dúró dè? Ẹ́?
Ǹlẹ́ Sáyọ̀, Sáyọ̀ bébí, òrékè lẹ́wà mi sí wáyé. Ọmọ tó fà ìdí.
Ẹ káàbọ̀, ẹ kú rìn, ṣé dáadáa lẹ dé? Ẹ̀kan yẹn mo wà lójú agbo ni mo ṣe ń wò yín. Mo fẹ́ kí n ṣe tán tó wá attend sí yín. Ṣé wàá okay?
In fact, I enjoy ara wa. Ọ̀rẹ́ mi gan, ó enjoy jù mí lọ.
But ẹ̀yin, ẹ sọ pé tẹ bá ń bọ̀ ẹ máa mú ìyàwó yín dání. Àwọn dà?
Sísí mi má bínú, àwọn náà ní nǹkan ṣe lénu.
Irọ́, jẹ́wọ́ ara ẹ, jẹ́wọ́ ọ̀bùn ẹ, ká lè dáṣọ rú ẹ. Ah, ó jẹ́ sọ mú bóyá ó máa rọ́mọ kan fún ẹ ń bí tí ò ń ṣafẹ́fẹ́, kí ló ṣe é?
Má dá lóhùn jàre.
Ẹ meet àǹtí mi, Tóyọ̀sí lórúkọ wọn. Wọ́n ṣẹ̀dí láti Amẹ́ríkà ni.
Oh, really?
Àǹtí mi, ẹ̀mí Káyọ̀dé.
Yeah.
Fiẹ́nsì mi tó wá sọ̀rọ̀.
Oh, okay, boy. How are you?
Yeah, how are you?
I'm fine, thank you. And you?
I'm fine, ma.
She told me a lot of good things about you.
Oh, really?
I said, sure, okay, Sha.
Yeah, I'm fine.
How are you coping with this Nigerian weather? Everywhere is hot, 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 hot.
Oh, no, no, no. Ah, kò gbóná, kò gbóná.
Ìjó yẹn ló fà lágùn.
Ṣó gbóná ni?
Ẹ kò gbóná.
And ọ̀rẹ́ ẹ̀ lélẹ̀.
Hey, yeah, hello.
Akínífẹ̀ẹ́ sí by name. Childhood friend mi ni o, àti pínísí báyìí láti bẹ̀rẹ̀ eré wa. Yeah.